Bàbá tó ní àyà, mo dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n tó yẹ pé akíkanjú ni wọ́n. Ẹ rí i pé bàbá nírò àwọn bàbá wa yìí nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò ní mọ bẹ̀rù, àdẹ̀ ní jáyà. Ẹ̀yin tẹ́ lọ ń lé Fúlàní kiri, ẹ ní sùúrù, ẹ nídìí àti lé Fúlàní. Fúlàní tó bá mọ̀ pé ṣé ọwọ́ òun ọ̀dà tó gbọ́ pé Sunday Igboho wá kí onímẹ̀kọ, yóò fi ìlú lẹ̀ fúnra ẹ̀. Ẹ ní wàhálà, kì í ṣe pé tìgbéraga. Ọlọ́run mọ̀ ń ṣe bẹ́ẹ̀ tí ó da ọmọ kan tí ó kàn rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dábìí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Àwọn ẹ̀gbọ́n mi rè, ó lè jọ́gà ọlọ́pàá, ẹ̀gbọ́n mi ni, ọmọ mi dáadáa.
Ìgbòho ìwà lọ.
Ẹ wàá fẹ́ ká ṣe nǹkan tó yẹ pé á lọ tán, wọ́n á mọ fi ọ̀rọ̀ tí ò ṣe kan kábíyèsí. Ṣe mọ̀ pé tí gómìnà wa, gómìnà Ògùn State, bàbá Dàpọ̀ Abíọ́dún, tí ó bá fàyè gbà wá, yóò kó sọ́jà àkókò ẹ̀ sí gbòòrò. Wọ́n ti mọ̀ pé mò ń bọ̀ ń lu yìí látà.